Tó ǹjẹ́ bá kọ́dà ìbá ṣẹ̀dá ìbàràbà nífẹ̀ẹ́ eléyìí tí í ṣe bàbá eriwo. Orúkọ èmi ọmọ yín tí ò yí padà, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Èyí tí mo fẹ́ sọ lénìí, ṣe rí nínú èdè Yorùbá wa, ọ̀pọ̀lọpọ̀ èdè là ti ń sọ léyìí tó jẹ́ pé à ń fi mọ́gàjí pe mọ́gàra gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ní àlàyé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ń bẹ tó jẹ́ pé bá a ṣe ń sọ kì í ṣe bẹ́ẹ̀ lórí, léyìí tó jẹ́ pé èdè yìí sì ti gbòòrò tó jẹ́ pé bẹ́ẹ̀ la ṣe máa ń sọ. Ṣùgbọ́n kí á má bàa ṣe máa fi ogún èdèkédè sílẹ̀ fún àwọn ọmọ ìran tí ń bọ̀ lẹ́yìn, àfi ká máa yànnàná ọ̀rọ̀ náà ní ìkọ̀ọ̀kan. Èyí tí mo fẹ́ ká yànnàná sí lénìí, nígbà tí wọ́n bá ń dápàrá tàbí tí wọ́n bá ń da láṣà, torí ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé orí làbá bọ àbá fòrìṣà sílẹ̀, nígbà tó rí ń gbé ní kí lòrìṣà ń wò. Èyí ni ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n máa ń sọ láti sọ ọ̀rọ̀ yìí fún ọmọ aráyé. Ṣùgbọ́n ǹjẹ́ èdè yìí ṣe bẹ́ẹ̀ lórí ṣá? Kì í ṣe bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa nínú ọ̀sẹ̀ tùá, Ifá ní ojú abẹ́rẹ́ ò ní pin. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ gbà lọ. Rán mi létí Ifá ìyá nífà. Ogbó àtọ́. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní àmì wàjà àwọlé olóyo ńlọdífá fún olóyo eléyìí tó forí rẹ̀ sílẹ̀ tí ń bọ́ àdó. Ẹ rí arákùnrin tá à ń pè ní àmì wàjà yìí, ògbójú oníṣègùn tó gbójú tó lóògùn, léyìí tó jẹ́ pé kódà tá a bá fi dápàrá pé ògbójú lóògùn sọmọ àjẹ́ níkò, irú ẹ̀dá bẹ́ẹ̀ làbá máa pe àmì wàjà. Ọkùnrin wa nígbàgbọ́ nínú ògùn débi pé kò sí nǹkan kankan tó jẹ́ pé máa ju arákùnrin náà lójú, torí pé ó ti nígbàgbọ́ pé gbogbo ohun tóun bá ní láyé tòun, oògùn lòun ó fi máa yanjú ẹ̀. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tí Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa, a ó rí i pé Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa pé kò kí ń ṣe gbogbo ọ̀rọ̀ ènìyàn ló máa ń jọmọ́ ògùn, ṣùgbọ́n kò sí tẹni tí ò jọmọ́ ìwúre. Ta ló máa jí tí ò ní súre ṣá, tí wàá dúpẹ́ f'Olódùmarè, tí wàá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kó tó di pé wàá tún tọrọ ohun tí o bá tún fẹ́. Ìwọ̀nyí àtàwọn nǹkan míì tó dáa tó sì nítumọ̀ ní Ọ̀rúnmìlà ló jẹ́ kó yé wa. Ṣùgbọ́n gbogbo èyí tá à ń sọ yìí bíi tàmíwò arákùnrin yìí tí à ń sọ yìí kọ́, ó gbójúlé ògùn débi pé tó bá ti jí ní òwúrọ̀, nídìí àdó ẹ̀ ni ló máa ń lọ, nídìí iṣẹ́ rẹ̀ ni ló gbójúlé. Ọ̀rúnmìlà wá jẹ́ kó yé arákùnrin pé à mọ̀mọ̀ ṣe báyìí kú, àmì wàjà ògùn lọ́mọ̀ ní ọjọ́ kan pọ́njú, orí ẹni ló mà ní ọjọ́ gbogbo nílé ayé. Bọ́ bá torí pé o gbójúlé ògùn tó o bá fi tolódùmarè ṣe, bí ìgbà téèyàn ń fi ẹnu sáta ohun tó pàtàkì nínú ayé ẹ̀ ni o. Ǹjẹ́ ìwọ àmì wàjà rántí pé orí ní máa gbéni, àdó kì í gbéni, orí ní gbéni, àlá ìlú. Ìyẹn wá ló mú àwọn ọ̀gbẹ̀rì tí wọ́n fi sọ Ifá di òwe tí wọ́n ń pa lọ́nà tí kò tọ́, léyìí tí wọ́n ń sọ pé orí làbá bọ ká fi òrìṣà sílẹ̀, torí pé orí gangan fúnra rẹ̀ òrìṣà ni o, òrìṣà lórí. Lọ́rúnmìlà fi wá jẹ́ pé wá nínú ọ̀sẹ̀ tó wà pé àmì wàjà awolé olóyo ló fún olóyo eléyìí tí ń forí rẹ̀ sílẹ̀ tí ń bọ́ àdó, wọ́n ní kọ́ka alẹ́ ọjà rẹ̀ bọ́ ní kó mú ṣe. Ǹjẹ́ àmì wàjà awolé olóyo orí ní gbéni, àdó kì í gbéni, orí làbá bọ àbá fi àdó sílẹ̀. Àdó ni wọ́n pè o, kì í ṣe òrìṣà. Orí làbá bọ kí a fi àdó sílẹ̀. Ìyẹn ní ìhà àbìkan. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí a bá tún sọ̀rọ̀, nígbà tí a bá tún sọ nínú ọ̀rọ̀ wa tá a bá tún fi ń dápàrá, tá a tún sọ pé ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Ṣé èje wá níbí? Ẹ wá dúró ń ka eléyìí tí ń bẹ lẹ́yìn èje ni. Ṣùgbọ́n òjé là ń bàbá wa ni wọ́n máa ń dárúkọ o, torí pé ìlú ni Ọ̀fà, ìlú sì ni òjé. Ló jẹ́ kí àwọn bàbá kan máa sọ náà pé ohun tí ń bẹ lẹ́yìn Ọ̀fà ó ju òjé lọ. Ìwọ̀n yìí ti tó fún wa fún omi ọgbọ́n tòní tí a ó rí mu láti ẹnu èmi ọmọ yín náà ni Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Kí Olódùmarè kó ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ire o.